Ah, ẹ̀yin àgbààgbà tẹ́ ń pera yín ní Afẹ́nifẹ́re, ẹ kẹ̀rí pàgbà jákujàku ni ẹ ò rí pé èèyàn jákujàku ráhùn ráhùn rádaràda òun ni yín. Ẹ̀yin sọ pé wọn ò gbọ́dọ̀ ṣe òfin pé kí màálù kó má jẹ oko mọ́. Ẹ dẹ̀ tún fẹ́ Yorùbá Nation, restructuring lẹ fẹ́. Ẹ rí pé yàn jákujàku ni yín. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè! Ṣe rí pé yàn jákujàku ni yín? Ṣe rí pé èèyàn jákujàku ni yín? Tó Afẹ́nifẹ́ bí tí wọ́n ń pè yín, òun gangan ni yín. À ń pariwo Yorùbá Nation, ẹ bá wa dá sí i. Ẹ ń ṣe yàmàyàmá, ẹ ń ṣe rọ̀hùn-rọ̀hùn ọbẹ̀ ọlọ́kà nítorí ìjẹkújẹ adákẹ́ àwọn òyìn. Nísìnyí, wọ́n tún fẹ́ ṣe òfin pé kó má da màálù káàkiri mọ́, pé wọ́n ṣe ń da màálù kiri, kó má dà mọ́. Ṣèbí bẹ́ẹ̀ ṣe gbẹ́nu yín dákẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ̀ gbẹ́nu dákẹ́ náà, ó ṣe ló ẹ̀ka gbẹ́nu dákẹ́. Ẹ tún wá lọ pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Ṣèbẹ́yìn náà ká nǹkan tí mo kọ́kọ́ place síbẹ̀ yẹn. Ṣe rí pé yóò rádaràda là àwọn ará bíi? Ẹ rí pé ẹ ò kí ń ṣèèyàn dáadáa. Kí lọ́lọ́run á, kábíyèsí Elédùmarè, Ọlọ́run máa kú sùúrù o, Ọlọ́run máa kú sùúrù o. Ah, irú yìí ó jẹ́ kọ́lọ́n ti wẹ́ ṣá. Mo mọ̀ pé kò sí, gbogbo yín náà lẹ máa ní ọ̀nà tọ́lọ́run fi ń dá sẹ̀ríà fún yín. Olórí burúkú lẹ́yìn ara bí yìí o. Wọ́n fẹ́ ṣe òfin pé kí màálù kó má jẹ oko olóko mọ́. Ìyẹn ní pé bí àwọn màálù ṣe ń jẹ oko olóko, ó dùn mẹ́yìn nínú. Bàbá Ayọ̀ Adébánjọ àtẹ̀yìn ẹ̀mẹ̀mẹ̀wá yín, Fúlàní ó ń fojoojúmọ́ pa àwọn ènìyàn, ẹ ò rí kankan ṣe sí. Ẹ tún ń support àwọn tó ń pa wá, ẹ ń support àwọn tó ń jí àwọn èèyàn wa gbé. Ẹ̀yà Afẹ́nifẹ́bi tẹ́ ń pera yín láfẹ́nifẹ́re, à ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù àtúbọ̀tán nítorí ìjẹkújẹ, nítorí àjẹfẹnunulẹ̀ ń tẹ́tí ń jẹ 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 tẹ́lómìnú yín fi wọ 90 something, tẹ́ fi wọ 80 something. Ẹ̀yin bàbá yìí, ẹ lọ ronúpìwàdà. Wọn ò lè sí yín sí, wọn ò lè sí kankan nínú yín pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń kójọ yìí. Sòyẹn ni pé bí àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ bọ́ ṣe ní clash, táwọn Fúlàní máa lọ ká àwọn àgbẹ̀ mọ́nú oko, tí wọ́n á pa wọ́n, wọ́n á ba gbogbo nǹkan tí wọ́n gbìn jẹ́, ó ń dùn mẹ́yìn bàbá burúkú yìí nínú. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè! Mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re kí ẹ lọ mọ̀ kankan. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ lè níyì wípé àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà. Mo fẹ́ jẹ́ kí ẹ rántí ọ̀rọ̀ Ọlọ́run kan tó sọ pé òun máa bí ẹ̀ṣẹ̀ bàbá lórí ọmọ látòrí ìran kìíní. Ah, ẹ dẹ̀ ń fowó ara yín, ẹ fi ń ba tàwọn ọmọ tí ẹ̀ tí bí jẹ́, ẹ ń fi ọwọ́ ara yín ba tiwọn jẹ́. Kí ni Fúlàní ò bá gbé fún yín? So gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ìdùnnú ti yín ni, ẹ fi ń cash out. Èló ni Fúlàní fẹ́ fún yín tẹ fi wá ń support Fúlàní, tẹ́ ń pọ̀ sẹ́yìn wọn? Ẹ̀yin bàbá yóò máa ń ṣèyàn dáadáa o. Ẹ ò máa kí ń aṣọ náà, àwa náà mọ̀, akọ̀ ń wò yín ni, à ń wò yín. Àwa ò ní kankan táwa lè ṣe fún yín, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ lọ mọ kinní kan lè níyì. A fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run ọba tó dọ̀run àtayé ó ń wò yín. A dẹ̀ mọ̀ pé wíwò tọ́lọ́run.
Yín. Ọlọ́run mọ bó ṣe máa dá sẹ̀ríà fún gbogbo yín náà ara ẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ ṣe òfin. Ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, in case tí ẹ ò bá mọ̀, àwọn Afẹ́nifẹ́re bí tó ń pera wọn láfẹ́nifẹ́re, àwọn ló tún fẹ́ dá wàhálà lẹ̀ báyìí o. Àwọn àgbààgbà wọn ti pe meeting, wọ́n ti pe meeting. Àwọn Afẹ́nifẹ́re àṣẹ o, wọ́n ti pe meeting wípé open ẹ̀ pé bó ṣe fẹ́ ṣe òfin káwọn Fúlàní kọ́ máa da màálù mọ́, kọ́ lọ kọ́ padà sílùú wọn. Àwọn Afẹ́nifẹ́re tako òfin tí wọ́n fẹ́ ṣe yẹn. Wọ́n pàdé àpò pọ̀ pẹ̀lú olórí àwọn Miyetti Allah. Gbogbo alámọ̀bọ̀bọ̀ Miyetti Allah tí wọ́n filẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, tí wọ́n mú fún terrorism, tí wọ́n padà nìkan filẹ̀. Kàtàwé Kàwé ọ̀kọ̀sọ́ntì lórúkọ ẹ̀, Kàwé tó pupa báyìí. Àwọn Afẹ́nifẹ́re wọ́n join hand pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí president àwọn Miyetti Allah. Wọ́n wá jọ condemn nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn. Gbogbo ohun tẹ́ bá ń rí níta, irọ́ ni o. Ohun táwọn Afẹ́nifẹ́re tí newspaper gbé náà, orí Punch, ẹ ṣáà rí ẹ̀rí lókè tí mo gbà tí mo kọ́ bẹ̀rẹ̀ fídíò yìí, headline ní yìí ni. Ẹ imagine, ẹ dẹ̀ ń sọ pé ẹ wà pẹ̀lú ọmọ Yorùbá. Ṣé bí bàbá Awólọ́wọ̀ ṣe ṣe leléyìí? Àbájọ kò lè dùn mí, kò lè yà wá lẹ́nu. Àbájọ tí wọ́n fi mú bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarẹ́rin ká ní arẹ́rin, ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ́. Ẹni tí Ọlọ́run ọba mi tó gbé sórí òkè tó lé téńté, tí ẹ̀dá ọmọ ènìyàn kọ́kọ́ ò rí fà wálẹ̀. Wọ́n mú ìgbà tí bàbá yìí pè fún òmìnira orílẹ̀-èdè Yorùbá, a mọ bí gbogbo yín ṣe gbógun tì wọ́n, ṣùgbọ́n lọ́wọ́n ọba tó rán ọmọ Adéyẹmọ níṣẹ́, òun ni ò fi ẹ̀mí ẹ̀sẹ̀ anybody lọ́wọ́, anybody. Gbogbo kòtò tí gbogbo yín ń gbẹ́ kọ́mọ Adéyẹmọ kó síbẹ̀, Ọlọ́run kò yọ ni, Ọlọ́run kó wọn yọ ni. Ojoojúmọ́ ẹ ṣe ẹ tó bá dàbí irọ́ mi nílé ṣó fídíò kan, ọlọ́pàá kan pariwo, "Àwọn Fúlàní ni, àwọn Fúlàní ni, àwọn Fúlàní ni, wọ́n ti gbàbọ́n lọ, wọ́n ti gbàbọ́n." Ẹ̀jẹ̀ kún gbogbo orí ọlọ́pàá yẹn ni. Ọ̀gá inspector ẹ̀ láyàdì tó wà lápá ẹ̀ ti inspector ni, kò ń ṣe sergeant, kò ń ṣe constable, kò ń ṣe corporal. Odindi ọlọ́pàá, ṣé kò mọ ohun tó ń sọ? Gbogbo nǹkan yìí ń ṣẹlẹ̀, ẹnìkan ṣoṣo tó dìde tó fẹ́ gbèjà wa ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ń pera yín ní Afẹ́nifẹ́ bí àtàwọn àgbà oníjẹkújẹ alájẹfẹnugbolẹ̀, ẹ̀rí yẹn, ẹ̀rí kankan ṣe sí. Irọ́ lẹ pa, ẹ ò rí kankan ṣe sí. Ẹ dákẹ́, ẹ ṣe bẹ nípa ẹ̀sìn láyé. Tí kankan bá ti fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan tó máa favour ilẹ̀ Yorùbá, àsìkò yẹn lẹ máa dìde, tẹ máa wá tí ẹ máa wá bẹ ṣe máa destabilize ẹ̀. Bá ń gbé pò yẹn lẹ máa ṣe bẹ ní pé ẹ ó máa ṣe o. Ṣé yóò bá dẹ̀ lẹ́yìn yìí? Ṣọmọ Yorùbá lẹ́yìn yìí? Ṣọmọ Yorùbá lẹ́yìn? Mo fẹ́ kẹ́ mọ̀ kankan, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé plus you minus you, Ọlọ́run máa ṣe ohun tó bá máa ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ọlọ́run ó máa ṣe ohun tó máa ṣe fún wa nílẹ̀ Yorùbá. Kí ló dé? Ṣé wọ́n máa ń so ẹran pọ̀ kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Kí ló máa díyẹ mọ́ gbà? Kí ni àwa ọmọ Yorùbá, kí la ṣe fún yín? Kí la gbà lọ́wọ́ yín? Kí la gbà lọ́wọ́ yín? Kí lẹ fẹ́? Kí lẹ ń rí nínú kó máa fẹ̀mí àwa ọmọ Yorùbá ṣòfò? Ẹ ṣe ṣe ṣe, ẹ jẹ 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 jẹ, kẹlòmíì ni yóò lè dá rìn mọ́, ẹlòmíì nu yín kò lè dá gbé ọwọ́ mọ́, kò lè dá gbé apá mọ́.
Nínú ẹ̀yin Afẹ́nifẹ́re yìí, kí lẹ fẹ́ rí nínú kó máa ta ẹ̀jẹ̀ ọmọ Yorùbá sílẹ̀? A dẹ̀ ń sọ, à ń pariwo wípé ẹ jẹ́ ká pín. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ló panu pọ̀ pé ẹ jẹ́ ká dá dúró. Ẹ dẹ̀ ń pera yín ní àgbààgbà wa, ẹ ń pera yín ní àgbààgbà wa. Kò dẹ̀ sí táàkì pọ́n lẹ́nu yín, kò sí tí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo àwọn àgbààgbà kọ̀ọ̀kan tí wọ́n ní láárí nílẹ̀ Yorùbá tí ò ń pọ́n yín lé, ṣùgbọ́n wọ́n fẹ́ sọra yín di bàbàrà. A fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kankan lè ní, a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé lójú yín, lẹ́yìn yín, Ọlọ́run á ṣe Yorùbá Nation fún wa. Ìkọ̀kọ̀ ni yóò dá sọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ tí ẹ mọ̀ pé kan wà tó jẹ́ Yorùbá. Ibi tí mo ti mọ̀ pé ẹ̀yin ara bíi ẹ kì í ṣe èèyàn dáadáa. Wọ́n mú Gbòho, ìkọ́kọ́ ni yóò máa yọjú, ìkọ́kọ́ ni yóò máa dún pím pím lásán. Ẹ ṣe ẹ dákẹ́ pé kò sáà sọmọ yín lọ́mú, kò sáà kì í ṣẹ̀yìn lọ́mú. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kankan, tọ́lọ́run bá gbéyàn dìde, tọ́lọ́run ò bá parí iṣẹ́ tó gbé dìde fún, Ọlọ́run ò ní yọwọ́ ń bẹ̀. Ọlọ́run ló gbé ọmọ Adéyẹmọ dìde, Ọlọ́run ló gbé dìde. Ọ̀rọ̀ Yorùbá Nation iná kẹ̀dẹ̀rẹ́, Ọlọ́run sọ pásìkò tó ni. Ní gbogbo history of Yorùbá land, àwọn kan lè ti jà fún Yorùbá Nation, ṣùgbọ́n kò loud báyìí. Àwọn kan lè ti dìde fún ọ̀rọ̀ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yìí, wọn ò sọ síta báyìí. Àsìkò tí wà yìí la pariwo ẹ̀ tí gbogbo ayé gbọ́, tọ̀hún mọ̀, tí gbogbo ayé gbọ́, tí ò dájúdájú gan. Ó lè jẹ́ pé èèyàn Afẹ́nifẹ́re yìí gan, ó lè jẹ́ ẹ̀yin lẹ̀ ń threaten àwọn governor, lẹ̀ ń threaten àwọn ọba pé wọ́n gbọ́dọ̀ support Yorùbá Nation. Ó possible, ó lè jẹ́ yín ni pẹ̀lú nǹkan tí mo rí tẹ́ ṣe yìí o. Ó lè jẹ́ yín, ó lè jẹ́ yín lẹ̀ ń sọ fún àwọn governor pé ẹ gbọ́dọ̀ support kìíní yìí, torí àwọn governors tó wà ní gbogbo state ilẹ̀ Yorùbá nísìnyí, èèyàn dáadáa ni wọ́n, àfẹn tó bá fẹ́ tanra ẹ̀. Látòrí Governor Dàpọ̀ Ọmọọba Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún Ọmọọba kọlọ́lá jùlọ, bàbá wa Olúṣèyí Mákindé, kọlọ́wọ́n àtúbọ̀jọ́ máa dá fún bàbá yẹn. Governor Adeleke, no, tá bá ń sọ pé governor tó fi ń tọrọ àwọn ká, he is a good governor tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Governor Sanwó-Olú náà, a dúpẹ́ pé lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ wọ́n ti ń yí padà. Àdúrà tá à ń gbà náà nìyẹn. Governor Ayédàtiwá ṣẹ̀ dé ni bọ́ a mọ̀ pé ń tọ́ bá bá nílẹ̀ náà lọ́ máa jó sí. Ọmọ Yorùbá, ṣe rí, mo máa ń sọ several times wípé àwọn governor wa, àwọn kọ́ lọ̀tá wa. Ọ wà lóòótọ́, tá a bá ní ká wò politically, ọ̀tá wa ẹ̀, a lè sọ pé wọn ò ṣe nǹkan tó yẹ ká kọ́ ṣe fún wa, but lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, àwọn kan ló ń kùn sáwọn governor létí, àwọn kan ló ń kùn sáwọn ọba létí. Ṣé ta bá sọ pé àwọn Afẹ́nifẹ́re wà lára àwọn tó ń kùn sí wọn létí, tó ń kùn sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu létí, ṣáájá Yorùbá? Tá bá sọ pé àwọn gangan ni problem ta ní, kọ́lọ́n bá wa gbógun tì wọ́n, ǹjẹ́ àṣìṣọ́ àṣìṣọ́ ẹ́? Ah, ó mà ṣe o. Kábíyèsí Elédùmarè, ó kú sùúrù. Ọlọ́run, Ọlọ́run kú sùúrù. Ah, ìwé mi yóò gbọ́dọ̀ jọ lọ́hùn. Gbogbo yín, ẹ̀ má ti fìyà tó tọ́ jẹ yín, ẹ ti kà bòròbòròbòròbòròbòròbòrò. Kí ló dé? Kí lẹ gbé, kí lẹ jù? Ọlọ́run tún fún yín ní long life span pé bóyá ẹ lè fi ronú pìwàdà. Àwọn tó ṣe bẹ ṣe ṣe yìí lánàá, wọn jẹ́ nǹkan kan mọ́. Ah, àwọn tí wọ́n ṣe ju bẹ ṣe ṣe yìí lọ, wọn jẹ́ nǹkan kan mọ́ lè ní. Ẹ lọ wo Abíọ́lá, bí Abíọ́lá ṣe fi gbogbo ayé kọ́rọ̀ jọ, bó ṣe fi gbogbo ayé talẹ̀ Yorùbá sóko ẹrú. Abíọ́lá wà nínú àwọn tó dá wàhálà lẹ̀ up till now. Abíọ́lá ó wà nínú àwọn tí ó kó ọmọ Yorùbá sóko ẹrú lè ní. Where is Abíọ́lá today?
Èèyàn mélòó ló ń gbórúkọ Abíọ́lá mọ́? Èèyàn mélòó? Pẹ̀lú gbogbo nǹkan tí Abíọ́lá ṣe fún wa nílẹ̀ Yorùbá, ṣe báwa ọmọ Yorùbá náà la tún jà pé wọ́n gbọ́dọ̀ fi June 12 ṣe Democracy Day, torí àwa ọmọ Yorùbá, a jẹ́ ẹ̀yà tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, a dẹ̀ jẹ́ ọmọlúàbí ẹ̀yà, a jẹ́ ẹ̀yà tó ń ṣe bí àwọn màláìkà, forgive and forget. Tí ó bá ṣe bẹ́ẹ̀, ṣó jẹ́ kílẹ̀ Yorùbá máa rántí Abíọ́lá? Mo fẹ́ jẹ́ kẹ́yìn bàbá yìí kẹ́ mọ̀ kankan, ọba tó jẹ tí ìlú da, ayé ò ní gbàgbé ẹ̀. Ọba tó dẹ̀ tún jẹ tí ìlú dàrú, ayé ò ní gbàgbé ẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé no life champion, no life champion, current champion ló wà. Ẹ lè máa wò pé agbára wà lọ́wọ́ yín lẹ́nìí tẹ́ ń ṣe bálabàla. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé in another 5 years, 10 years, ẹlòmíì nu yín a máa gbélé gbọ́ ohun tó wà ń ta ni. Àbí bàbá tó ti súnmọ́ 100, kí ló fẹ́ ṣe mọ́? Ẹ lọ ronú pìwàdà, ẹ lọ ronú pìwàdà ní kíákíá. Wọn ò máa sin Abíọ́lá pẹ̀lú pìní. Nínú gbogbo ohun tábíọ́lá kó jọ, àìmọye ilé Abíọ́lá tó wà káàkiri tó jẹ́ pé àwọn ewúrẹ́ ni wọ́n ń sun bẹ̀, ejò ló ń sun bẹ̀, èkété ló ń sun bẹ̀. Ẹ wá fìyẹn kọ́gbọ́n. Ẹ wo bàbá wa Awólọ́wọ̀, gbogbo ayé sì ń wárí fún Awólọ́wọ̀ dọ̀la. Ohun tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ṣe sílẹ̀ Yorùbá, gbogbo ayé sì ń kan sára sí wọn. Free education, free health, àìmọye nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ṣe nígbà yẹn, ojú tí tú dúdú. Ẹ wá imagine tó bá jẹ́ wá àsìkò yìí ní bàbá wa la ní bàbá wa Awólọ́wọ̀. Ẹ wo adúrú record tí bàbá wa Awólọ́wọ̀ ní, ayé ò má gbàgbé wọn, ayé ò má gbàgbé wọn. Ẹ fi ti bọ̀bọ̀ yìí kọ́gbọ́n, Samuel Doe tó fi gbogbo ayé kówó Liberia. At the end of the day, ngbà tó máa kú kọ́, ikú ẹ̀sìn ló kú, ikú ẹ̀sìn. Gbogbo owó tó wá jí kó nílùú ẹ̀ kò wúlò fún, kò wúlò fẹ́ bí ẹ̀ kankan. Ẹ fi ẹ wo, ẹ̀yin alágbára ayé, ẹ rọra bá wí àákù, bá wí àákù. Kí là wá wí fún? Kí là wá sọ fún? Ọlọ́run nìkan ló mọ ọjọ́ tẹ̀dá máa kú. Tẹ̀ bá wò pé ọmọ ìkéré tó jáde, kò sí anybody tó ń rán mi ní anything. I am saying it, mò ń sọ gẹ́gẹ́ bí ọmọlúàbí Yorùbá tí mo jẹ́, mò ń sọ gẹ́gẹ́ bí agbẹnusọ àwọn ọ̀dọ́. Èyí jẹ́ ohun tó burú jáì. Ẹ̀yin tá à ń rí gẹ́gẹ́ bí ẹgbẹ́ Yorùbá, ẹ wo ohun tó kọ sí newspaper. Wọ́n ní Miyetti Allah Social Cultural Group and Afenifere condemn. Oh my goodness! Adẹ ẹ dẹ̀ ń sọ pé ìkọ́lẹ̀ ń tà wá sóko ẹrú. Kí lẹ̀ ń tà wá sí? Gbogbo ayé ló mọ̀ wípé bá àti ẹ̀ tí gba Yorùbá Nation, tó bá ṣe òfin pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ ta màálù, pé wọ́n gbọ́dọ̀ da màálù mọ́. In the first place, tá bá wò lọ wò bọ̀, màálù dídà is a private business. Ẹni tó bá fẹ́ sin màálù, kó ra ilẹ̀, kó máa dáko síbẹ̀, kó ní káwọn màálù máa jẹ́ fúnra ẹ̀, tàbí kó máa wá sílẹ̀ Yorùbá, kó máa ra oúnjẹ màálù. Ṣèbáwọn náà ń gbìn nǹkan lẹ̀ Haúsá? Kí ló dé tí wọ́n lè máa fi nǹkan tí wọ́n ń gbìn nílẹ̀ Haúsá fi ṣe? Ṣèbí wọ́n máa ń kàn, wọ́n máa ń sọ páwọn làwọn dáko jù, kó máa fi màálù wọn fi jẹ oko lọ́hùn. Ẹni tó bá fẹ́ ra màálù, kó lọ rà nílẹ̀ Haúsá, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣíkẹ̀nà ẹ wá torí ìjẹkújẹ ẹ kẹ̀yìn sílẹ̀ Yorùbá. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kankan o. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé tá a lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Bí àlọ́ bá lọ, àbọ̀ ó ń bọ̀. Ẹja dé ẹ̀ka ìpolówó ọjà.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbọ̀ntàbọ̀n nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífábí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣe rí bàbá Máyégún, wọ́n jẹ́ ó mà ṣe o. Ó jẹ́ kẹ́ mọ̀ pé mi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé mi ò ní wá sọ̀rọ̀ èèyàn láì ṣe pé mo ti rí àwọn kankan tó convince mi. Mi ìran anybody lọ bá bàbá Máyégún o, ṣùgbọ́n wọ́n tó bá mọ̀ pé nínú àwọn nǹkan tó polówó yìí, nǹkan kan méjì mẹ́ta ó ń dá ẹ̀ láàmú, tàbí wọ́n tó wà lóyìnbó tó rí tó nídìíwé gbèlú, tàbí wọ́n tó wà ní Nàìjíríà náà tó ní tó tí nǹkan ò lọ déédéé, tàbí tí tó ṣáà mọ̀ pé o nídìí spiritual consultation, pé bàbá Máyégún wà ìkìwọ́ fún ààrẹ máa testify. Mo ti sọ, mo níjọ́ tí n bá ti rí kódà èèyàn kan ṣoṣo tó bá ti complain pé bàbá ìgbowó lọ́wọ́ mi, nǹkan tí mo ní kó ṣe kò ṣe, ìjọ yẹn ni mi ní bá wọn play advert mọ́. Kọ́bọ̀ mi ìgbà mo decide láti máa ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń pè mí, "Ah, Masbi, jọ kò mọ babaláwo kan ní o mọ." Mi kì í ṣe babaláwo. Ẹ pé bàbá Máyégún, nǹkan kíkan tẹ́ bá fẹ́ ṣe, phone number wọn, everything wọn ni wọ́n ti kọ sínú fídíò yìí. Now back to our issue. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tibi ìṣáná kíyèsí oògùn. Wọ́n ní wọ́n fẹ́ ṣe òfin regional system of government. No, sorry, wọ́n fẹ́ ṣe ká padà sí regional system of government. À ń gbọ́ pé àwọn kan wọ́n ránṣẹ́ lọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé kó má dánwò. Apart from àwọn Fúlàní, à ń gbọ́ pé àwọn ènìyàn wọn lọ, a ò mọ àwọn tó jẹ́. Ṣé ẹ̀kọ́ ò tí wá fojú múmu hàn? Ṣé kò ti certain pé páńpáń pé ó lè jáwọ́ bàbá yìí gan? Ó possible now, ó possible jù. Àwọn bàbá tí wọ́n lè jáde, tí wọ́n lè lo one voice pẹ̀lú àwọn Fúlàní against ẹ̀yà tiwọn, kí ni wọ́n lè ṣe? Ìmí inú àwọn bàbá yìí náà ń sin màálù. Ìmí inú àwọn bàbá Afẹ́nifẹ́re èyí tó ń sin màálù wà nù wọn. Ẹ wá torí ìmọ̀tara ẹni nìkan, ẹ kẹ́ ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ orí. Ẹ ò mọ̀ pé ilé ayé yìí, ohun téèyàn bá jẹ nìkan ní tiẹ̀. Ẹ mo kọ́lé 20, mo kọ́lé 30, mo kọ́ kinní kan, mo kọ́ gbá, mo kọ́ àwo. Ọmọ ìyá mi, story ní gbogbo ẹ̀. Ó gbọ́, all na story, ìtàn ni. Kò sí kan tó dàbí kéèyàn ní good legacy. Ẹ gbọ́ kan tí bàbá wa Chief Sunday Igboho sọ ni. Wọ́n ní nínú òmìnira táwọn ń pè fún yìí, àwọn ò nídìí anything níbẹ̀ tó kọjá ń pé kórúkọ àwọn kọ̀ wà pé nígbà tó fẹ́ gba òmìnira o, Sunday wà nínú àwọn tó gbà. Wọn ò sọ pé kó já wọn làwọn gbà o. Ẹni tó lọ́jọ́ wájú nìyẹn. Kò ń ṣe pé kéèyàn rẹni tí ó ń ṣe dáadáa. Ṣébi ló ń pa Chief Sunday Igboho ni? Ṣèbọn ọmọ Chief Sunday Igboho kan Kan lẹ́nujọ́ mẹ́ta yìí ní ìjẹrin yìí, ṣèbọn ọmọ wọn ni wọ́n ló graduated in Canada with distinction. Ah, owó burúkú bẹ lọ́wọ́ ọmọ Adéyẹmọ, yálà ìyá owó. Ẹ gbọ́ nǹkan tí Màlàmí sọ ni. Ó ní nígbà táwọn trace account ṣe Sunday Igboho, wọ́n ní 43 account fún business. Ìtówó tó wà bẹ́ẹ̀ tó kéré jù ní 125 or 27 million. Tówó tó wà bẹ́ẹ̀ kéré jù. Àwọn account kan dẹ̀ wà tó jẹ́ pé owó ti wà ń bẹ̀ láti bí 15 years, 12 years, no transaction, tó jẹ́ pé owó yẹn ṣàkọ̀ ń wọlé tí wọ́n withdraw rí. Ẹ wá ń sọ pé irú ẹni bẹ́ẹ̀ yóò mọ ohun tó ń ṣe. Ìjọba gbé ẹsẹ̀ lé gbogbo account wọn. Àwọn bàbá Afẹ́nifẹ́re, wọn ṣe mistake dìde rí pé káwọn tiẹ̀ sọ pé àpẹ fọmọ Adéyẹmọ lẹ̀, kẹ fọmọ wálẹ̀. Wọ́n dákẹ́ pẹ́ẹ́m. Nígbà tí Fúlàní wà ń bẹ̀, à ń wò pé bóyá torí pé Fúlàní ni president, táwọn bàbá yìí bá sọ̀rọ̀ pé wọ́n lè jù wọ́n sẹ́wọ̀n. Ṣé Fúlàní ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà? Dájúdájú, ẹ̀yin bàbá Afẹ́nifẹ́bi yìí, ẹ̀yin lè ń dí àwọn ọba lọ́wọ́ mú, ẹ̀yin lè ń dí àwọn governor náà lọ́wọ́ mú. Yes, we can say that, a lè sọ bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pọ́lọ́run ti ṣèyanu àwọn gómìnà kèmí mọ̀ pé díẹ̀díẹ̀, ìjọ tá bá bí ọmọ kọ́ ló ń rìn yá, ìjọ tó bá bí ọmọ kọ́ ló ń rìn. Àwọn governor wọ́n adopt anthem wa, wọ́n fi ṣe anthem gbogbo South West, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ṣe rí i pé nígbà táwọn governor South West wá, kò sí Kwara ń bẹ̀, kò sí Kogi ń bẹ̀. Ibi méjèèjì yẹn nísìnyí báyìí, àwọn Haúsá ti claim ẹ̀ nìyẹn o. Anyway, once again, my name is Williams Olúwatósìn. Fẹ́yìn tẹ́ bá ń wo ètò wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti like, láti subscribe, láti share àti comment. Kẹ̀dẹ̀ má gbàgbé láti fún wa ní super sticker, super chat. And again, àkú ọdún, àkú àlàjá ọdún. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa tó ṣe léyà ọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé lágbára Ọlọ́run. Bó tiẹ̀ jẹ́ pàwọ̀ ò ṣe léyà á ṣe, torí kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́? Ọdún wo là ń ṣe? Àdó àwọn tó ń ṣe é, tó múra, tó lọ kírun, tó ṣe gbogbo wọn, ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ẹ sọ fún mi, àwọn tó lọ ṣọdún, tó lọ sí ìdì lọ kírun, kí l'assurance wọn máa padà sílé nílùú tó jẹ́ pé àwọn Fúlàní? Gbogbo àná la gbọ́ ti ìdì tó kọjá yìí náà, ti ìtúnu àwẹ̀, táwọn èèyàn lọ kírun, táwọn Fúlàní dẹ̀ lọ bẹ̀ tí wọ́n lọ pa wọ́n mọ́ bẹ̀. Àìmọye mọye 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 mọye. Nígbà tí mo lọ sí ìta láàárọ̀ yìí, tí mo jáde lọ sí ìgboro Abẹ́òkúta, tí mo lọ wo ohun tó ń ṣẹlẹ̀, mo confirm pé kò tiẹ̀ dàbí ìpọ́dún wa ń ta kọ́ máa ta ẹran àgbò ní 600,000, 700,000, 800,000. Àgbò tá à ń rà ní 30,000, 25,000 tẹ́lẹ̀, 50,000 gbà tó wọ́n, 600,000, 800,000, 500,000, 400,000. Anyway, Ọlọ́run ọba tó sílẹ̀ kan ju ènìyàn á jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ má gbàgbé láti fi nǹkan ọdún tèmi náà ránṣẹ́ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Masbi, ẹ fi nǹkan ọdún ránṣẹ́ sí wa. Òkè ṣáà pé àwa ò kí àwa náà fi bó jẹ́ dìyẹ tàbí pọ̀nmọ̀ tàbí nǹkan kan kémi náà ṣe pẹ̀lú family mi ká jẹun. Ẹ má gbàgbé láti support wa sórí account number tí a máa ń gbé síta tó jẹ́ GTB 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Fẹ́yìn tí ẹ bá ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, tàbí tí ẹ ní one or two things tẹ́ fẹ́ bá wa sọ, bóyá lórí fídíò tá a ṣe tàbí lórí tá a ti ṣe sẹ́yìn, tàbí lórí nǹkan tẹ́ ò pa tún lè gbé jáde, bóyá bí information or so, ẹ pè wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dàbọ̀.
Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.